Ó yá, ẹ wá bá ń ká lọ Canada nítorí ọlọ́jọ́ ìbí tòní tán sí kíkí, ìyẹn bàbá wa Babátúndé Alákà, ọkọ ìyáàfin Ọdún Ayọ̀, bàbá Ìjìrẹ́ Ẹ̀dúnjọbí, ọmọ tiwọn nílùú Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà nírè, Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ wa kì í jẹ̀kọ, iyán ni wọ́n jẹ nílé bàbá tiwọn níjẹ̀ṣà. Ìjẹ̀ṣà onídìí ìṣáná, ilé lẹ́rú ọwọ́ àwọn tí ń múná roko, àní ẹ̀yẹ́ pèjèṣà lálágídí mọ́, ìrẹ́jẹ ni wọ́n kọ̀. Ọmọ ẹlẹ́ni àtẹ́ ẹ̀ka ni yín, ẹ̀yin lọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ẹnìkan kì í ṣọ̀rẹ́ Ìjẹ̀ṣà kó má jobi tó gbó, nítorí àwọn lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́, àwọn lọmọ olóbì kan ọ̀wọ̀wọ́ ti rí wọ̀. Aya yín, olólùfẹ́ yín, ìyá àwọn Táyé Kẹ́yìn ni wọ́n ní mọ́ kí yín ní gbèjègbèjọ. Wọ́n ní ẹkú àdúrótì, ẹkú ìgbéléró, ẹkú kó lè dáa ní gbogbo ìgbà. Wọ́n wá ní báyé bá ń jẹ́ ayé, ẹ ò ní pìtàn ọ̀rọ̀ nínú òṣì. Èdùmàrè á jẹ́ ẹ lólẹ̀ yìí pẹ́pẹ́pẹ́, ẹ ò wá ní fọdún èyí ṣàṣe mọ́. Ẹ ò ní rántí ọjọ́ òní bú sẹ́kún lọ́lá Olúwa, ẹ ò ní lùgbàdì àìsàn. Ikú ò ní yín gbéṣe, àrùn ò ní yín gbédè rárá. Ṣebí Canada lẹ ti ń gbé pawó wálé. Lọ́lá Olúwa, kẹ́ ẹ kéré oko bọ̀ wálé. Ẹni bá wá ní ẹ mọ̀dé ńlẹ̀ òní dé bá. Lọ́lá Olúwa, ẹ ò ní gbé sájò. Tọ́ bàbá wa Alákà, ẹ ti ń gùnkè, ẹ ò ní jábọ́. Àyùn lọ àyùn bọ̀ ń lọ́wọ́ yẹnu. Ẹ wà á ní fojú ọwọ́ ṣiṣẹ́ tán kẹ́ ẹ tún fẹ̀yìn ọwọ́ kó sọnù. Ọ̀gẹ̀dẹ̀ yìí sunkún àti dẹ̀ lọ́dún tá a wà yìí, ẹ ò ní mọ̀ nira. Àṣèyí ṣàmọ́dún o, kẹ́ ẹ ṣàmọ́dún kẹ́ ẹ tún ṣòmíràn. A ní ẹ máa rìn fandafanda nínú ọlá, ṣe bẹ́yìn lọ́mọ wá, ọmọ ẹkùn, ọmọ ìdọ̀rọ̀dọ́rọ̀ gbọ́mọ sílẹ̀ tí ń gbèkúrú ọmọ jẹ. Agbé kẹ̀kẹ́ gòkè òòrà, ọmọ olóòrà, ọmọ agbẹjagboro. Ńlẹ́ olómi, ọmọ àkádárí agbèsò ògùn. A ní kẹ́ ẹ pẹ́ láyé bí ewé pẹ́pẹ́, kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ fọwọ́ pa ó, kẹ́ ẹ tún wá fèrègì jóbi.